Mo rò bí gbogbo wa la ti gbọ́ nǹkan tí bàbá wa Peter Fatomilola, ohun tí wọ́n sọ lórí ká máa bọ ìbọkúbọ Èṣù ní Ògún ní Ṣàngó ní, pàápàá jùlọ Ògún, ká kórin àwọn tí wọ́n ṣe ọkọ̀, àwọn ìlú tó ń dàgbàsókè táwọn ń lo irin fún nǹkan ìdàgbàsókè wọn tí wọ́n ń tà, tí ètò ọrọ̀ ajé wọn ń dàgbàsókè sí. Èyí wá lọ kó àwọn irin àwọn ọkọ̀ tó ti bàjẹ́, ẹ kó jọ síbì kan, wọ́n ń pajá sí, padìyẹ sí, wọ́n á dobì, wọ́n á depo sí, gbogbo á máa rùn, ẹ máa tan àrùn ká bí àrùn kọ́lẹ́rà, ìyẹn àrùn onígbá méjì. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn nínú àdúgbò kò ń ṣe ohun tó da, àbí lójú títì kò ń ṣe ohun tó bójú mu. Gbogbo ohun tá à ń sọ pé kì í ṣàṣà wa nìyẹn. Àṣà wa ńlẹ̀ Yorùbá àti ṣe wa, oúnjẹ, aṣọ, èdè wa, ẹwà ẹ̀ àtàwọn nǹkan mèremère, iṣẹ́ ọwọ́ wa, òun làṣà wa nílẹ̀ Yorùbá. Bàbá Peter Fatomilola ní pé kì í ṣàṣà wa. Wọ́n sọ̀rọ̀ pé téèyàn bá jó ní fàbójáláwo, kì í ṣe pé kó wá lọ kó òórùn sílé. Ẹ jẹ́ mọ̀ pé àwọn Àkànbí Ọlọ́ba MS bàbá wọn lọ pé àwọn ọ̀gá wọn tán rán wọn ń ṣe, torí àwọn yẹn, àwọn Àkànbí Ọlọ́ba MS, olódo ni wọ́n ná. Àwọn olódo tí wọn mọ̀ kankan náà ló ń tàn jẹ. Wọ́n rán wọn ń ṣẹ́ ni, wọn mọ̀ kankan nípa àṣà wa náà, wọn mọ̀. Tẹ́ bá pè wọ́n pé ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa àṣà, wọn ò mọ̀. Nípa ẹ̀sìn, wọn ò mọ̀. Àbí kán máa pa irọ́, irọ́ ńláńlá kí wọ́n máa pa mọ́ ẹ̀sìn. Wọ́n ń pa mọ́ Christianity, wọ́n ń pa mọ́ Islam. Wọ́n wá lọ pé àwọn bàbá wọn pé bàbá Peter Fatomilola o, wọ́n ń ba iṣẹ́ jẹ́ o, bí gbogbo àwọn oníjìbìtì, bàbá ọláwo oníjìbìtì yẹn, àwọn olè yẹn, àwọn olè ọ̀lẹ aríṣẹ́ má ṣe, àwọn amukumẹ́kọ yẹn. Wọ́n wá lọ pẹ̀lú bọ́yè ìdàgbà tí wọ́n lọ bá bàbá Peter Fatomilola nílé pé ó ṣe máa sọ bẹ́ẹ̀ pé ká bògún kò sínú àṣà wa. Ẹ̀yin náà ẹ wá gbọ́ ohun tí bàbá wa Peter Fatomilola, àgbà ni wọ́n nínú àwọn onífá o ní ilẹ̀ Yorùbá yìí àti lágbàáyé, àgbà àgbà ni wọ́n. Ẹ gbọ́ èsì tán fún ogbó bọ́n ṣe lógbó tọ́jọ́ fà. Ẹ̀yin náà ẹ wo fọ́nrán tí mo mú wá yìí.
Mo délé níbí àná làwọn awo yabò mi níjọ́ kejì. Báwo ni wọ́n ní awo ní gbogbo ilẹ̀ Yorùbá làwọn ti wá. Gbogbo àwọn tó mọ̀ mí, èmi ò dá wọn mọ̀, gbogbo wọn ló mọ̀ mí, tọkùnrin tóbìnrin. Mo béèrè ká kí wàá ní ó ṣẹlẹ̀. Wọ́n ní ọmọ mi Afod tó wá sílé mi, démi lé mi ò lésù lé. Mo ní ṣé ó yẹ kí n lésù lé mi? Gẹ́gẹ́ bí awo tẹ́mi gbà, Ifá ní ìríjú Olódùmarè, Ọ̀rúnmìlà ní ìríjú Olódùmarè. Mi ò sì lè gba Ifá kí n tún gba nǹkan míì. Ìránṣẹ́ kan kò lè ṣe bàbá méjì. Sọmọ pé kọ́ ní ká máa sọ ní tùbí láì rìkọ́dù. Wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n ní ẹni tí mo sọ pé mi ò lẹ́sùn lé, ẹni tí mo rí àwọn bíi díẹ̀ tí mo identify pé babaláwo ni wọ́n. Mo ní ṣé ó compulsory kí gbogbo ẹni tó bá ti jẹ́ babaláwo kó exhibit all the shrines of òrìṣà sílẹ̀ ni? Wọ́n silent. Ó ní nà ẹ wù ni, ẹni tó bá wù ló lè rí èṣù. Bí mo bá dífá fún yàn, tá a ṣe ètùtù, a ṣe ẹbọ tí ẹ ní Jésù ní ká gbé lọ, èṣù ìlú wà. Tí ò bá sì ṣe èṣù ìlú, oríta nílé èṣù. Ṣáì wà bẹ́ẹ̀ o, ṣáì ò sí bẹ́ẹ̀ o, kí ẹ gbé sóríta, òní òun ló ń gbé bẹ́ẹ̀. Má gbọ́ o, èmi ò lésù lé o. Wọ́n ní ẹ tí mo sọ yẹn ni ó mú gbogbo oníṣẹ̀ṣe bínú. Ibẹ̀ yẹn mo ẹ àbí ibẹ̀ mo ti take wọn pé kí ló ń jẹ́ ìṣẹ̀ṣe, kí ni ó ń jẹ́ ìṣẹ̀ṣe? Kálukú adákẹ́, ẹnìkan kan ò lè dá mi lóhùn. Mo ní ẹ̀yin awo tẹ́ wà nínú àwọn tó kí ni à ń pè ní ìṣẹ̀ṣe? Ẹnìkan kan ò lè dá mi lóhùn. Mo ní ẹ̀yin awo tẹ́ wà nínú àwọn tó kí ni à ń pè ní ìṣẹ̀ṣe? Mo ní kì í ṣe gbogbo ohun tá a bá gbé kalẹ̀ tá à ń tọpẹ lé lórí ní ìṣẹ̀ṣe o. Mo ní Ifá fi yé mi wípé Òkú súnà rí nàrí ọ̀sàsúlẹ̀ gbẹ́lẹ́gbẹ́ níbú ń sáré bú alásàn àti mọ́ rásán asán náà pápá bábẹ́ ríwo àgbàmọ́léwẹ̀ yọ̀rọ̀ wo ó di pélé ayé òsùn ọmọ ó fi ó ṣubú yẹ́gẹ́ ó fi irun gbọ̀ndìyà pínpín. Ànábì mo ń describe yẹn o, ó fi irun gbọ̀ndìyà pínpín. Adífá fún ìṣẹ̀ṣe tí so lórí orò níwàrún. Olódùmarè ìṣẹ̀ṣe ni tóró ni ẹni ìpilẹ̀ṣẹ̀ tó dára ẹ̀ tó sì dá gbogbo ohun tó kù. Olódùmarè ìṣẹ̀ṣe ni bàbá ẹni tó bí ni ìṣẹ̀ṣe ẹni ní yèyé ẹni ìṣẹ̀ṣe ike ẹni tí mo gbà the knowledge Ifá yẹn. Ẹ tó bá gba Christianity, Bible, ìṣẹ̀ṣe rẹ̀ nìyẹn. Ó bá gba Islam, ó yé wa, ṣùgbọ́n kò yé Àwọn ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀.
ọ̀pọ̀lọpọ̀.
Let me stop that.
Kí là ṣe wá níṣẹ̀wọ̀n? Mo ní ọmọdé a máa ṣẹ̀, àgbà a sì máa ṣẹ̀. Ẹni bá ti ṣẹ̀, ó lè tọrọ ìdáríjì. Lẹ́yìn ìdáríjì, kò sí penalty kankan mọ́. Mo ní ẹ rántí tí odù kan sọ ni, ó ní ẹ má bínú kínú kẹ́ ẹ má bá jìjàkújà, ẹ má jìjàkújà kẹ́ ẹ má bá jẹ̀bi kẹ́bi. Ìtẹ́ ẹ̀mọ́ tẹ́ ẹ̀ ń bínú tẹ́ ẹ̀ ń jà torí ẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ bí kẹ́bi nìyẹn. Ìbínú ò dá nǹkan kan.
Ẹ wò ẹ lákọ̀ọ́kọ́ náà.
Nígbà tá a sọ gbogbo ẹ̀, àwọn fúnra wọn ni wọ́n tún un lọ́rùn ṣe, wọn fẹ́ kí
Ẹ wò ẹ daddy, ẹ jẹ́ ká tiẹ̀ ká bẹ̀ wọ́n kó má bínú.
A ti bẹ̀ wọ́n.
Ẹ má bínú ẹ̀yin.
Sẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn wípé kódà Ifá gangan fúnra ara ẹ̀, Ifá dá òjíṣẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ifá dá a mọ̀. Ifá recognize the coming and the message of the Prophet Muhammad sallallahu alayhi wa sallam. Ifá dá a mọ̀. Tó bá wù wọ́ kí wọ́n náà kó sọ́dọ̀ àwọn aláìmọ̀ kan kó máa bá wọn bá ànábì. Ṣe rí i pé Ifá náà kì náà fi júwe ànábì pẹ̀lú irùngbọ̀n? Tó bá wù wọ́, ìwọ dá síbẹ̀ kó máa bá wọn bú ẹni tọ́lọ́run yàn. Ṣe ti rí i pé gbogbo wọn olódò ni wọ́n? Àwọn onífà, àwọn tó jọ̀gá wọn náà sọ̀rọ̀ yìí. Tá bá ka odù fa wọn yìí náà, rí i pé gbogbo àwọn ss bàbá Àkànbí ọlọ́ba ìkan lóhùn olóṣó Ọ̀rúnmìlà àbí kinní kan, olóṣó náà ní níjọ́ tí mo rí náà, mo rí bó ṣe múra, olóṣó ni. Ṣe ti rí bẹ́ẹ̀? Ẹ bá mi like, ẹ follow, kẹ ẹ bá ń pín kinní. Àwọn náà rí wọn ní pín o. Wọ́n mọ̀ pé irọ́ làwọn ń pa. Wọ́n ń pe àwọn èrò, kọ̀ǹdọ́tọ̀ ni wọ́n. Wọ́n ń pe èrò sọ́dọ̀ àwọn aláwo ní jìbìtì. Ẹ mọyì èèyàn tó ti gbá pẹ̀lú ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, wake wake, àwọn awakening tí wọ́n ṣe. Ẹ mọyì èèyàn tó ti kó sọ́wọ́ páńpẹ́ tó ló fẹ́ ṣẹ́fá. Àwọn tó wá látà abroad tán náà fẹ́ wọnú yàrá kan, yàrá àwọn àjẹ́ ní inú Ilé Ifẹ̀. Ẹ mọyì dọ́là tán ti gbà. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ nímọ̀, tẹ́ ẹ̀ gbọ́n, ẹ máa tó gbọ́n. Ẹ bá mi like, ẹ share, kẹ́ follow. Èmi dúpẹ́ pé mo jẹ́ mùsùlùmí o, mi ì jẹ́ àwọn ọ̀pàyàn, àwọn olóòórùn tó ń pera wọn láwọn abọ̀rìṣà yẹn. Ẹ ṣé gan, ẹ bá mi pín, ẹ bá subscribe.